Ṣàmì o. Ààrẹ ní bàbá bá ṣàmì nínú yín rárá. Òwú yẹ lẹ́nu jọmọ́ mi o. Èmi ò rẹ́ràn tó kòrò bí ahọ́n. Òwe Alájí Sálámì bàbá mi ni. Ọlọ́rọ̀ tẹ́nìkan sọ tí wọ́n fún lówó. Ẹnìkan sọ̀rọ̀ ẹ̀wọ̀n múyà fún ni. Ọ̀rọ̀ tẹ́nìkan sọ tí wọ́n dá lọ́la. Ẹnìkan sọ̀rọ̀ ẹ̀ ó tó lóṣì. Ọ̀rọ̀ làbíláàbí sọ́njọ́ sí. Onítàbá ńlá kàyà Muhammad. Èyí ló jẹ́ kí sátìrà wọn ló ṣépè fún. Ṣé gbogbo fún ẹ̀jẹ̀ abẹ́yà kàlàmù ọba ọ̀rọ̀? Pé tẹ́ bá sọ kó má pa yín má jẹ́ kẹ̀kẹ́ gbáko tó yẹnu. Má jẹ́ kẹ̀kẹ́ gbáko tó yẹnu. Ìwọ náà fọwọ́ dá wọn ẹ̀mú abẹ́nu pé tí mo bá sọ kó má pa mí má jẹ́ kẹ̀kẹ́ gbáko tó yẹnu. Má jẹ́ kẹ̀kẹ́ gbáko tó yẹnu. Afáàní mi Sàlámì ọmọ àrílédé sí. Bìíní lásìkò afáà lára ní àpọ́nlé ní o, ẹ kì í ṣe ní àrífín. Àwọn afáà wa o, àròlé àná mi náà ń jẹ́ ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn, ayọ̀ Ọlọ́run ọba. Nígbà táyà lọ́lọ́run rà wá náà bí wá sáyé. Àbá náà bí láyé o, ẹ̀yìn afáà làbá. Àwọn ló ṣàlàyé Ọlọ́run fún wa, báwa náà bí ṣe wí. Bàbá Olúwa ló yàn yín gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ẹni tó nítorí nǹkan bá wọ̀ yóò ti ní ohun tó gbójúlé. Ẹni tó ní tàfà bá wọ̀ ẹ̀rí fún ó ti kú pẹ́. Kò jẹ́ nǹkan tó bá ń pọ̀ wọlé tó ń wọ́n sì máa ga. Olówó tó bá ń pọ̀ wọlé kò ní dólóṣe láéláé. Tálíkà tó bá ń pọ̀ wọlé yóò dọ̀lọ́rọ̀ kíákíá. Onípò tó bá ń pọ̀ wọlé àpadà sábúrò ní ibà. Ẹni fẹ́ràn àwọn àfáà olówó yóò sì máa fẹ́. Ètè mi ò yé yóò rí hòhò. Bọ́lá aṣọ lè jí ká ń jẹ. Bí wàá bàjẹ́ ṣe káyé tó. Tó kálé kánà tó kákó. Ọlọ́run ìgbà bínú sáyé. Ó ti ju àfáà ni. Ó tún kúlò àti ju wọn nítorí iṣẹ́ ló gbé dání. Àwọn àfáà kan bẹ́lé tán jáde lẹ́ẹ̀kan lọ́dún kan. Àlùkùránì tán ké kò ní yé kílẹ̀ ohun tó ṣú. Bàbá gbódòfò òǹtẹ̀fẹ́ kọ́ lọ́hùn orí, Ọlọ́run yóò sì máa rí. Òǹtẹ̀fẹ́ kọ́ lọ́hùn gbọ́, Ọlọ́run yóò sì máa gbọ́. Òǹtẹ̀fẹ́ kọ́ lọ́hùn mú, Ọlọ́run yóò sì máa mú. Òǹtẹ̀fẹ́ kọ́ lọ́hùn ṣe, lọ́lọ́run yóò sì máa ṣe. Má ṣe yín láfa òkè wọn tó ń ta owó kò jẹun. Arẹwà tí mo bá sọ̀rọ̀ kan ṣẹ́ẹ̀mì lẹ́nu mi dùn jù. Ẹ̀gbọ́n ta ló láyé, ta ló láwùsá ti gbáyé fún. Ìjẹ́ mọ́ pàfà ní tẹ̀tí kó bá láyé tó kù. Ọlọ́lá onípò olówó wọ́n fi ń sin àfáà ní. Oníwèé tó ń kọlẹ̀ kókó bíwèé gbàwé lẹ́sẹ̀ tó ṣù. Oníkéwú ló ń fa òun dìde pẹ̀lú Kúránì tí wọ́n ní. Gbogbo òrò tó ń jó ó ti ló nílùú ní ìsàlẹ̀ omi. Ṣẹ́gbàgbé pàṣírí ayé inú Kúránì ló ń gbé. Ajẹ́pàfà tó mọ Kúránì làláùsà ti gbà yẹn fún. Iṣẹ́ ọ̀dọ̀ wọn bá.
Kò yẹ nìkan rárá.
Iṣẹ́ ọ̀dọ̀ wọn bá.
Kò yẹ nìkan rárá.
Àwọn márùn-ún
Kò yẹ nìkan rárá.
lórí ìfẹ́ kan.
Kò yẹ nìkan rárá.
Àti pé àìmọ̀ fẹ́ pàtàkì.
Kò yẹ nìkan rárá.
Àwọn ẹ̀rọ tí ń lù sábì ìfìrìfìrí náà. Aráyè àti wọ́n lọ́nà wọn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wa. Ọlọ́run wa lórí. Ẹ jẹ́ àmọ́ Ọlọ́run